Ibi tí àwọn èèyàn rò pé ó wà. Àwọn òṣìṣẹ́ ọ̀tá ìmáàmù, olólùfẹ́ ìmáàmù wa, torí kò sẹ́ni tó gbèrò kí àpadà sí ikú bá ìmáàmù náà. Pàápàá jùlọ gbogbo ẹni tó bá jẹ́ àfáà tí ó bá ti ń gbèrò pé kí aburú kó ṣe àfáà kan nínú ẹni tó jẹ́ olólùfẹ́ òun àbọ̀rẹ́ òun, ó mọ̀ pé aburú ṣe òun náà ni. Àmọ́ eléyìí ó kàn máa jẹ́ àǹfààní àti ìrànlọ́wọ́ fún gbogbo ẹni tí yẹn bá mọ̀ pé èèyàn ò fẹ́ kó ṣubú, tí èèyàn sì fẹ́ kó sì ṣe, tí èèyàn sì fẹ́ kí ó jẹ́ ẹni tí ó sọnù nínú ayé. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi tí màá kọ́kọ́ pe àkíyèsí ìmáàmù sí, òun náà ni pé Ọlọ́run ní kí ìmáàmù náà kéwú, ó sì ní kí kéwú náà yé ìmáàmù náà. Gbogbo ohun téèyàn bá ké láyé, èèyàn máa practice ẹ̀ ni. Téèyàn bá practice kéwú téèyàn bá ké, níjọ́ mi wà àwùjọ téèyàn ti fẹ́ practice ẹ̀, ó lè difficult fún yàn, ó dẹ̀ lè le. Àmọ́ tọ́lọ́run bá fún yàn ní àǹfààní láti jẹ́ pé kéèyàn gbìyànjú láti practice ẹ̀. Àkọ́kọ́, níbo ni òjíṣẹ́ ńlá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó tó di pé qabla al-bi'sa, kó tó di pé Ọlọ́run ọba àlékè ọlá gbé dìde, ó máa jẹ́ òjíṣẹ́. Kí làwọn nǹkan tọ́lọ́run ọba àlékè ọlá kọ́kọ́ ṣe fún ànábì? Ntọ́lọ́run kọ́kọ́ ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní pé Ọlọ́run ọba àlékè ọlá ó bùn ànábì ní tó ń pè ní ìwà pin. Tí wọ́n bá ní Ọlọ́run ọba àlékè ọlá bùnyàn níwà kí wàá pin, Ànábì wa Muhammad ìwà náà kọjá bí gbogbo ayé ṣe lè rò pé àwọn fẹ́ sọ nǹkan kan nípa ànábì. Ọlọ́run ṣàánú ànábì tó pé ìkẹ́ náà pọ̀ lára ànábì, àánú Ọlọ́run pọ̀ lára ànábì débi pé ìwà lọ́lọ́run ọba àlékè ọlá kọ́kọ́ kùn. Ló fi jẹ́ pé nígbà tọ́lọ́run á kùn níwà tán, ìwà yẹn ló bí gbogbo oríṣiríṣi nǹkan. Torí pé ìwà yẹn ó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́kọ́ rí lára rẹ̀ pé ló kọ́kọ́ fi wí ní ààtì wọn. Nígbà tọ́lọ́run bá ti bùyàn níwà, gbogbo téèyàn bá fẹ́ pìrìsẹ́ǹtì fáyé, ayé ò lè gbà á, ayé ò lè gbà á lọ́wọ́ èèyàn. Àmọ́ tọ́lọ́run bá ti gba ìwà kúrò lọ́wọ́ ọmọnìyàn, yóò ní problem. Ni mo fi sọ wípé ìmáàmù Tọ́lá, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá sì lè fi sí ààyè ìmáàmù ni, tọ́lọ́run ò sì ní yọ ìmáàmù náà kúrò ńbẹ̀. Ìwà ní kí ìmáàmù kọ́kọ́ gbìyànjú láti lè ọ establish láàrin gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ yìí. Torí pé ìkan nínú àwọn àfáà àgbà onímímọ̀, àfáà wa Sheikh Khalid bin Hamid Alhazi, tíra àwọn kan tí wọ́n ṣe ó tẹ̀mí lọ́wọ́, bó tiẹ̀ jẹ́ pé tíra náà láti ọ̀dọ̀ àwọn tí wọ́n máa rò bóyá àgbà tàwọn òun náà ní tíra náà ti wá, àwọn tó máa ń pera wọn ní Alùsùnà wal Jamaa. Orúkọ yẹn lèmi ò fẹ́ gbọ́ lọ́dọ̀ ẹnì kankan. Èmi fúnra ara mi, èmi náà ń ṣe súnà, àmì mi ò ṣe kí n máa ṣe ìdáhùn rẹ̀ pé kí n máa pè mọ́ra mi pé èmi ní Alùsùnà wal Jamaa. Èmi ò orúkọ tọ́lọ́run ọba àlékè ọlá sọ gbogbo wa náà ní ká máa jẹ́ mùsùlùmí. Ẹni ó bá ti wá ní nǹkan kan tó fẹ́ máa pè mọ́ra rẹ̀, ó ti ní pírọ́blẹ́mù nìyẹn. Àbẹ́ni tó bá ti ní nǹkan kan tó fẹ́ máa dá ṣe lọ́wọ́ ara títí ẹ̀, òun ló ní wàhálà. Tó eléyìí, tíra yìí jẹ́ tíra tí ó ṣàǹfààní púpọ̀, bó ti máa ń lò gbogbo ìgbà. Àfọ àwọn àgbà tí wọ́n kọ tíra yìí, wọ́n korúkọ tíra náà pé Masawi al-Akhlaq wa atharuha ala al-umma, àwọn ìwà burú tó burú jù púpọ̀ àti orípa tí máa ń kó bá àwùjọ ọmọnìyàn, tí máa ń kó bá nation. Ibi tí mo kàn fẹ́ lò nínú tíra yìí, torí pé ẹlòmíì aláṣìgbọ́ ni, so ọ̀tọ̀ ni tí ó rò pàǹsọ, ọ̀tọ̀ ni tí a máa sọ. Náà ibi tí mo fẹ́ lò nínú tíra yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ tíra yìí láfta mọ̀kọ́dímọ̀, àfọ àwọn àgbà yìí, àwọn tí wọ́n kó sínú tíra yìí, wọ́n ní al-bahthul awwal al-madkhal makanatul akhlaq fil Islam, ààyè tí ìwà wà nínú ẹ̀sìn. Mo sọ pé ọ̀nà tí ìmáàmù lè gbà tí ìmáàmù fi lè bọ́ sórí ipò náà tí gbogbo nǹkan tá à ń fa yìí tí ó fi lọlẹ̀, òun náà lélẹ́yìí. Àmọ́ kó tó di pé màá máa sọ àwọn nǹkan yìí, nínú ẹ̀sìn wa ẹ̀sìn Islam, ìwà gangan ni wọ́n kọ́kọ́ ń pè lẹ́sìn kó tó di pé, torí pé nítorí àwọn ọba àlekí ọlá bá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ fún Ànábì wa Muhammad, òun ni àkọ́kọ́ tí mùsùlùmí ní láti kọ́kọ́ lọ mọ̀ ná, ipò jẹ́ àkọ́kọ́ ní priority mùsùlùmí kọ̀ọ̀kan. Gbogbo mùsùlùmí tí yóò bá ti mọ̀ wípé ìwà ni àkọ́kọ́ tó ní láti kọ́kọ́ ní láyé òun, irú ẹni bẹ́ẹ̀ ó máa ní fáṣàlì. Tí èèyàn bá ń kírun, tó bá ń gbààwẹ̀, tó bá ń ṣe gbogbo nǹkan, tí ò bá ti níwà, irú ẹni bẹ́ẹ̀ ti ní problem.
Àtàwọn tó fi jẹ́ pé àwọn apá kan nínú àwọn èèyàn wọn lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tánábì ń ròyìn ìwà, tánábì sọ fún wọn pé ìwà ní àkọjá òfin, ìwà làkọ́kọ́ tí ọmọ mùsùlùmí gbọ́dọ̀ ní láti mójútó. Wọ́n wá bèèrè lọ́wọ́ ànábì pé wọ́n sọ nípa arábìnrin kan, wọ́n ní arábìnrin yìí máa ń kírun, yìí máa ń gbàwẹ̀, wàlákin túnṣì jiranaha, àmọ́ máa fi ara ní àwọn ará àdúgbò rẹ̀. Ànábì ní ìyàfin náà nínú àdísí mi, ìyàmìn àlè náà nínú rìwáyà mi, ànábì ní ọmọ náà ni. Tá a bá sì wo àdísù mufilisu yìí bákan náà, ní tó ń sọ ń bẹ̀ fún wa náà ni wípé tó bá díjọ́ gbọ́dọ̀ kìámọ̀, nígbà táwọn ànábì ń béèrè lọ́wọ́ àwọn sọ̀hábà yìí pé ǹjẹ́ ẹ mẹ́ni tó jò kanlẹ̀ nínú ìjọ èmi Muhammad? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn oríṣiríṣi nǹkan ni oníkálukú wọn ń sọ. Ìjíṣẹ́ láwa ànábì wa ló wá sọ fún wa pé ẹlòmíì ní ẹni tí ò rí jẹ tí ò rí mu. Ànábì ló wá sọ fún wa pé ẹni tó jò kanlẹ̀ òun lẹ́ni tó ṣe pé ya'ti yawmal Qiyamah bis-salat waz-zakat was-siyam, gbogbo àwọn nǹkan téèyàn máa sọ pé èèyàn ń ṣe inú ẹ̀sìn yìí ní òkú dé táyọ̀ sì máa ń dọ̀sẹ̀ pé èèyàn lélẹ̀. Walakin qad shatama haza wa safaka dama haza wa akala mala haza, gbogbo nǹkan yìí oní ó padà sọdún lórí ikú nígbà tí ó bá ti jẹ́ kó ti bá tàwọn èèyàn jẹ́, ó fẹnu ṣáta ẹlòmíì, ó gbowó lọ́wọ́ ẹlòmíì, ó lọ ẹlòmíì ní jìbìtì. Gbogbo àwọn nǹkan yìí lànà bí ká pé ìwà ló ṣe àkọ́kọ́ nínú ọ̀rọ̀ mùsùlùmí. Tíra fáwọn tí mo wá sọ pé mo fẹ́ kà yìí, mi ò ní jẹ́ kó lọ jìnnà torí díẹ̀ náà ni màá kà nínú ẹ̀, torí ibi tí mo fẹ́ lọ nípa àǹfààní tí mo fẹ́ ṣàlàyé fún imam. Ọlọ́run kó má ṣà jẹ́ kí imam náà lè gbọ́ yé. Àfàwọn àgbáyé ní tabawa al-akhlaqul Islamiyya makanatan aliya. Ẹ̀sìn Islam yìí ó ráyè jókòó lẹ́ni tó fẹ̀ sí ààyè kan ní ààyè tó ga. Wa manzilatan rafi'a, Islam sì rí ààyè kan, ó rí ipò kan nípò tó yẹ pé ó ga gan tó wá tóbi. Kí ló wá fà á tó fi rí? Asiyat biha minal barihi al-latif al-khabir subhanahu wa ta'ala. Ó gé ní ipò yìí àti ààyè tó ga yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ọba aláàánú, ọba tí tẹran bọ egungun, ọba tí ó mọ fún ní kálukú ní ìrọsẹ tó bá ṣe. Wàjàsádà qawlan wa amalan al-Mustafa sallallahu alayhi wa sallam. Anabi ló wá ẹ̀mbọ́ìdì ẹ̀, anabi ló wá kó ìwà tí wọ́n sọ pé Islam fi ráyè jókòó yẹn, anabi wá kó, ó wá sọ di bọ́dì, ó wá sọ dọ̀rọ̀, ó wá sọ di iṣẹ́ títí ẹ̀ lára anabi láti wá rí. Ata nata Allahu ta'ala bi ajmal al-awsafi wa asmaha, tó fi jẹ́ pé Ọlọ́run ọba àlékiọlá nàátà Allah, ọba àlékiọlá bẹ̀rẹ̀ sí ròyìn Ànábì wa Muhammad pẹ̀lú àwọn ìwà tó dáa àti àwọn oríṣiríṣi nǹkan tọ́lọ́run ọba àlékiọlá láwọn tó ga nínú wà. Ọba àlékiọlá sọ pé wa innaka la'ala khulqin azim, ìwà ànábì ló dáa jù nínú ìwà láyé. Náà ibi tí màá kan ọ̀rọ̀ dúró sí rèé. Tí wọ́n bá lànàbì ló dáa jù nínú wà, kì bá dáa gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọnìyàn tó ní làákàyè lórí, tó jẹ́ ẹni tọ́lọ́run ọba àlékè ọlá kẹ́, tó jẹ́ ẹni tọ́lọ́run ọba àlékè ọlá ṣàánú, tó bá wo sàkún gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ti wò ó lọ àti bí mo ti rí i, mo rí pé ọ̀rọ̀ náà kì í ṣe tó lè tí kì í bá ṣe wípé àáfàá wa ìmáàmù Tọ́lá, Ọlọ́run kó bá wa ṣàlékún oore àáfàá náà. Mo rí pé àkíyèsí tí mo rí bẹ̀ ni pé Ọlọ́run bùn àáfàá náà ní alfasọ́hà, kéèyàn dá láwọn. Ọlọ́run bùn àáfàá náà ní kéèyàn sọ̀rọ̀ ní àsọyé. Ọlọ́run bùn àáfàá náà ní mímọ̀ níwọ̀n bá tí ọmọnìyàn lè fi gbé ọ̀rọ̀ ayé rẹ̀ kalẹ̀ tí ò fi ní ní problem. Àmọ́ nǹkan ẹyọ kan tí mo kàn rí bẹ̀ ni pé Ọlọ́run ní kí àáfàá náà kó jẹ́ nìkan tó ṣe wípé báwo ni n bá ṣe gbé Yorùbá yìí kalẹ̀, ká sọ wípé ẹni tó ṣe wípé àáfàá náà le díẹ̀, bí ò bá lé, àbí kí n sọ wípé kẹ́límọ̀ tí mi bá lò ní pé àáfàá náà ní gírímọ́ńkáì, èyí tá à ń pè ní àbúrò ìgbéraga. Tí ọ̀rọ̀ bá sì ṣẹlẹ̀, àwọn nǹkan kan ní máa ti ọmọnìyàn lọ bẹ̀. Ẹlòmíì lè wà tó pé nínú láìfẹ́ tẹ́lẹ̀ ó lè má ní ìgbéraga, ó lè má ní nǹkan kan, ṣùgbọ́n tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó pé ah, lọ́dà pé àwọn pípò yìí tí mi bá ṣe báyìí, wọn ò ní mọ̀ pé báyìí ló ṣe rí. Wallahi billahi alazim. Ah, tí kì í bá ṣe pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, àáfàá náà wọ́ ti orí ìjókòó yẹn, àáfàá náà wọ́ ti orí ìjókòó náà.
Àfa náà wọ́n ti orí ìjókòó náà, àmọ́ kì í bá dáa, torí gbogbo ẹni tó bá ní àgbákò gbéraga, tó bá ní àwọn òfò gbéraga lára, àwọn nǹkan ò difficult fún láti ṣe. Àwọn nǹkan kan ló dẹ̀ máa ń bí àwọn nǹkan kan tí máa ń bí ìgbéraga. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń comment lórí àwọn fídíò tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí àwọn pé ẹlòmíì bọ́ sí live ń sọ̀rọ̀ àbó ń ṣe kinní kan, nínú àwọn tó kọ́kọ́ ń fún ìmáàmù ní problem, àwọn ìran èèyàn tí ìmáàmù ní láti jẹ́ pé mo sọ pé advice mo lè fún ìmáàmù, àwọn èèyàn tí wọ́n kọ́ ń fún ìmáàmù ní problem láyé tí wọ́n jẹ́ kí ìmáàmù lè practicalize ìwà Islam, òun ní gbogbo àwọn ìran àwọn èèyàn tó bá ti ń pàpè mọ́ra hádùn sunna. Ẹ lọ wò wọ́n, tẹ́ bá wo comment gbogbo ohun tí ìmáàmù máa ṣe láyé, àbí kẹ́ wo comment gbogbo tí àwọn rọ́bìtọ̀ ni àbáwọn tó ń fẹ́ wá àtúnṣe lórí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni, tẹ́ ẹ bá wo comment wọn, ẹ rí i pé comment wọn pátápátá kò sí comment àlàáfíà kan nínú ẹ̀. Ọmọnìyàn dẹ̀ lélẹ̀ níjọ́ mi wa, ọmọnìyàn máa gbàtàn jẹ́ o. Tẹ́ ẹ bá rí ọmọnìyàn bá ń ṣe prógámù kan àbí tó bá ń ṣe nǹkan kankan, táwọn èèyàn kan sọ pé máa jó lọ, kò sí nǹkan kan, kò sí tó fẹ́ ṣẹlẹ̀, a wà lẹ́yìn ẹ, a ṣe kíní kan. Ṣe rí tí èèyàn bá ń ka comment ńgbà míì, máa ń jẹ́ kéèyàn ṣìṣe. Gbogbo àwọn tí wọ́n ń comment, tẹ́ bá wo comment, tẹ́ bá lọ, kò sí fídíò ìmáàmù kan tí ẹni tó bá ń làákà tó bá lọ wò ó rí i pé tí àwọn tó bá comment sí abẹ́ fídíò yẹn tó bá jẹ́ 400, bó ṣe jẹ́ 400 yẹn, àwọn bíi 300 or 350, àwọn ni wọ́n mọ̀ sọ fún mọ́mù pé alatul kí mọ́mù máa lọ, pé kò sí kankan. Àwọn ni wọ́n mọ̀ gbogbo ohun tí wọ́n mọ̀ kan sára sí mọ́mù gidigidi ni o. Àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá dẹ̀ sọ pé tídìí bá bàjẹ́ tó nídìí ló ń dà o. Wàláì, tídìí bá bàjẹ́ tó nídìí ló ń dà. Tí wọ́n bá yọ ìmáàmù kúrò níbẹ̀ lẹ́nìí, àbí tán bá ní kó lọ jókòó, gbogbo àwọn tán ń pariwo kó mọ jó lọ, kó mọ ṣe kinní kan yìí, wọ́n lè pè lọ lú wọn. Nínú àkọ́kọ́ pírọ́blẹ́mù tí ó kọ́kọ́ ń ṣẹlẹ̀ láyé lórí ọ̀rọ̀ ìmáàmù tó lè fún ìmáàmù lálàáfíà ni pé kí ìmáàmù má wo àwọn comment yẹn mọ́, kí ìmáàmù jókòó kó wò ó pé báwo ló ń ṣe fẹ́ solve pírọ́blẹ́mù yìí. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, kódà àwọn ẹlòmíín ṣe fídíò tó máa ń ṣe live bá ti ń ṣe yìí, nínú àwọn tó yẹ pé wọ́n ń fún ìmáàmù ní problem, nínú wọn ni Abdul Fatai wà. Ẹ̀dá máa ń ní gbìyànjú láti wò ó pé òun fẹ́ bá ẹni tọ́nà wọn balẹ̀gọ́lá bá pè léèyàn bíi tòun, kéèyàn bá sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé lágbájá báyìí, jẹ́ kí n bá lágbájá sọ̀rọ̀ bóyá ó tiẹ̀ lè gbọ́ mi. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn oníyàwó mẹ́ta à ń kó yẹn, gbogbo ibi tọ́lọ̀ ń kó wọn sí yẹn, nínú àwọn tó ṣe pé torí pé gbogbo ohun tí wọ́n bá ti ń pè ní àlùsùnà, gbogbo ibikíbi tí wọ́n bá wà láyé àti ibi tí wọ́n bá wọ̀ láyé, wọ́n máa da ojú gbogbo ohun tọ́lọ̀ ń bá kó síbẹ̀ tó bá ń trade tẹ́lẹ̀, wọ́n máa dojú ẹ̀ dé. Wallahi Al-Qur'ani làásìmẹ́ lọ́wọ́ wọn ló fi jẹ́ pé kò sí ìlú kan ní gbogbo ìlú Nàìjíríà wa yìí, kódà tó fi dọ́dọ̀ àwọn Haúsá tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú omi, sọ pé kí alùsùnà kankan dá mọ́sálásí lẹ̀ kó lọ́ máa ṣe jàmọ́ kó ní mọ́sálásí jíjẹ o, àmọ́ pé alùsùnà kan wà sọ pé wọ́n wà sọ pé wọ́n fẹ́ nominate àfáàlú, wọ́n fẹ́ fìyàn jẹ ìmámù, wọ́n fẹ́ fìyàn já síwájú, wọ́n fẹ́ fìyàn jẹ nǹkan kan níbì kan, alùsùnà kan ni wọ́n wàá pè wá síbẹ̀, nítorí pé gbogbo ìṣesí wọn àkọ́kọ́ nínú tọ́lọ́run kọ́kọ́ bùn wọn, Ọlọ́run ò bùn wọn níwà, Ọlọ́run ò bùn wọn lẹ́kọ̀ọ́, Ọlọ́run ò bùn wọn ní muamala. Àfàwọn tó bá jẹ́ wípé wọ́n ń ṣe tí wọ́n kì í gbé sójú, tí wọ́n dẹ̀ kì í sọ wípé ah báyìí ni. Ẹ wo olú àwọn àfáà amúbíọ́yá, àwọn àfáà yìí, ẹ mọ̀ ipá àwọn eléyìí ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n, wọ́n ní làákàyè, wọ́n ní ìfarabalẹ̀, wọ́n ní gbogbo nǹkan. Tí àfáà yìí ó bá sọ̀rọ̀ ẹ̀ ní rí kó máa ran kankan kankan àbí kó máa gbogbo mímọ̀ lọ́lọ́run sì ni ó pè sára àfáà yìí. Kódà tó bá fẹ́ sọ̀rọ̀ kọ̀díyà mi gbà mí, ẹ̀ ní rí pé àwọn kọ̀díyà yẹn, kódà tó bá le, yóò wá àfáà náà wà báwo náà ṣe fẹ́ soften àwọn nǹkan yẹn. Ọ̀nà kan nìyẹn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọrú àwọn wọ́n ti ẹ̀ pọ̀ tó yẹ pé tí ẹ bá mi ìfẹ́ máa dárúkọ wọn ni, gbogbo orú àwọn pípù yìí tí wọ́n sọ̀rọ̀ yìí, torí pé mo padà wo fídíò nígbà tí wọ́n ń ṣe, tí wọ́n ní kí àwọn League of Imam and Alfas, tí wọ́n ní kí àwọn tí wọ́n jára lóyè kan máa discuss, kan máa sọ̀rọ̀. Bàbá kan sọ̀rọ̀ mọ́ yìí pé nínú àwọn tí wọ́n ń kó bá ìmáàmù, ó dárúkọ àwọn àfáà bíi mẹ́rin àbí márùn-ún àbí mẹ́fà, ó dà pé méje ló tiẹ̀ pé wọ́n gan, pé àwọn àfáà báyìí, àwọn àfáà báyìí, àwọn àfáà báyìí, àwọn àfáà báyìí, àwọn ni wọ́n ń kó bá ìmáàmù. Gbogbo àwọn àfáà tó sì ń dárúkọ yìí, èyí júlù nínú wọn, èyí tó pọ̀ jù nínú wọn, àwọn bíi mẹ́fà àbí márùn-ún, àwọn náà ni àwọn àfáà tí wọ́n jẹ́ alùsùnà. Wáyé tó fi jẹ́ pé gbogbo nǹkan tí Islam bá ti fẹ́ ṣe láyé lẹ máa ń gbìyànjú láti dojú ẹ̀ dé. Àwọn only advice imam tọ́lá, Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí àáfàá náà, ó ní pé kí àáfàá yìí jókòó kó má wo comment.
Tẹ́ẹ̀dá bá fẹ́ tún ayé ṣe, tó bá fẹ́ tún gbogbo tó bá ń ṣe ṣe, kó padà sọ́dọ̀ àwọn tí wọ́n bá jẹ́ àwọn family ẹ̀, kí wọ́n jọ jókòó. Kò sí ọmọnìyàn kan tó bá kọ́dà Ànábì wa Muhammad níjọ́ táwọn fẹ́ bẹ̀rẹ̀, tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́ ń gbé, tọ́lọ́ ń fi ṣẹ́ ran, nítọ́lọ́ ń kọ́kọ́ sọ fún ni pé wà á ń zè àṣíratakal akrabi, ilé lèèyàn ti kẹsàn-án ròde. Kódà báwọn aráalé rẹ ò ní mọ iyì rẹ, kódà bí wọn ní gbà, àwọn aráalé rẹ lẹ́kọ̀ọ́kọ́ jọ ní ìsìláàwù láàrin ara yín. Mo bá fídíò kan pàdé nírọ̀lẹ́ yìí kó tó di pé mo bẹ̀rẹ̀ fídíò yìí. Bí mo ṣe ń wọlé, mo kàn wo Facebook. Ó wà lára nǹkan tó tiẹ̀ mú mi gan tí mo fi sọ pé mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Yorùbá, ọmọ Yorùbá àbí kí lórúkọ àáfàá yìí ló ó máa ń gbé àwọn tí ó máa ń gbé olúwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Ìmáàmù Tọ́lá, wípé problem tí àwọn family tí wọn ò fi fẹ́ràn ìmáàmù, ẹnìkan ó bá ìmáàmù bá sanwó school, ẹnìkan ìmáàmù sọ pé kó wá lọ Mọ́kà, ẹnìkan ó gba Mọ́kà, ó ṣe kíní kan. Gbogbo àwọn nǹkan yìí tí wọ́n ń sọ yìí, number one nínú comment yẹn nìkan wọ́n ń sọ yìí pé báwo ni wọ́n ṣe mọ ọ̀rọ̀ yìí, báwo ló ṣe yé wọ̀, báwo ni wọ́n ṣe mọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí o, báwo ló ṣe yẹ nínú comment? So ẹnìkan náà tó wá ń fún lẹ́sìn wípé ọ̀rọ̀ tó ń sọ yìí, à òun máa ń gbá research gan ni, òun ò lè má sùn lé òun. Ẹ dákun tó lọ́dọ̀ ẹni tí ò sùn lé rẹ̀ nítorí pé ọ̀rọ̀ ìmáàmù, ẹbí àtẹbí kan, ẹ ti mọ̀ yìí pé ó ní nǹkan kan tó fẹ́ gèèní nínú ẹ̀ ni. Tó o bá ní nǹkan kan tó fẹ́ gèèní nínú ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí, ìmáàmù tá à ń sọ yìí nísìnyí kì í ṣe bí àwọn family wọn, àwọn ni wọ́n jọ wà, àwọn ni wọ́n jọ ní problem. Kí ìmáàmù kọ́kọ́ padà sílé, kán kọ́kọ́ lọ yanjú ọ̀rọ̀ family náà. Tọ́rọ̀ family bá ti yanjú, gbogbo àwọn èyí táwọn èèyàn bá wọn dá sí yìí, kò sọ̀rọ̀ ńbẹ̀. Torí pé lẹ́nìí mo lọ sí program kan, ìkan nínú àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá wa kan ṣaláìsí. Mo wá lọ sí program yẹn, mo wá pàdé àfa àwọn àgbà Sheikh Muhammad Nurudeen Nurul Huda. Ọlọ́run bá mi ṣàlékún oore wọn. Nínú àwọn tí wọ́n jẹ́ àwọn aṣíwájú wa ni. Ọlọ́run kó má ba ìgbésí ayé wọn jẹ́, kó bá ṣàlékún oore wọn. So bàbá Nurul Huda, Sheikh Muhammad Nurudeen Muhammad Raji, Ọlọ́run kó bá mi ṣàlékún oore wọn. Mo pàdé wọn lónìí, àwọn ń sọ̀rọ̀, à ń sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n wá sọ̀rọ̀ kan fún mi pé àwọn wo fídíò kan wípé Sheikh Muhammad Jami àmì Ọlọ́run òun ló ṣe fídíò náà. Ọlọ́run kó bá mi ṣàlékún dáadáa fún àfọwà Sheikh Muhammad Jami. Wọ́n ní wọ́n lọ sí ilé Ọlọ́run gbọ́, bóyá lábẹ́òkúta, wọ́n dárúkọ ilé náà, mìíràn tí bóyá Ọlọ́run gbọ́ ni àbí kankan ṣàdárúkọ ilé náà. Wọ́n wá ní àfáà náà ṣe wáàsí kan níbẹ̀. Wáàsí làfáà náà ṣe níbẹ̀ yẹn, wọ́n wá ń sọ ọ̀rọ̀ wáàsí yẹn, wọ́n á repeat wáàsí yẹn fún mi níbẹ̀. Kí ni wáàsí náà? Èmi náà ń dá, mò ń gbẹnu wọn, mo fi ń sọ fún ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí pé tá à ń pè ní ọ̀rọ̀ ńgbà míì wà, ó lè mọ́ káàkiri ayé, ó lè jẹ́ pé bí àwọn ṣe gbọ́, ẹ̀mí ò gbọ́ rí, ẹnu wọn ni mo ti gbà á nísìn. Yóò máa jẹ́ pé bí Yorùbá lẹ́gọ̀ọ́ la hádìrún gáàyìnbá, ìmáàmù ò sí mbẹ̀ nígbà tó ń sọ fún mi. Ó dẹ̀ possible kí ìmáàmù náà ti bá pàdé. Sheikh Muhammad Jami Sunusi àmì Ọlọ́run, Ọlọ́run kọ́ wa mi ṣàlékún dáadáa àfáwa náà. Wọn làfáà náà ṣe wà sí fún wọn yìí pé gbogbo ọmọnìyàn láyé, kó gbìyànjú kó tún lè rẹ̀ ṣe o. Wọ́n sì gbọ́rọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń sọ, àwọn olórí burúkú èèyàn, àwọn tó yẹ pé àníyàn wọn ò dáa, wọ́n máa fi àníyàn, wọ́n máa fi ba gbogbo nǹkan jẹ́ ni. Àwọn tá à ń sọ yìí, gbogbo tí ẹ bá rí fídíò ìmáàmù kan, tí ẹ bá rí comment táwọn èèyàn máa ń comment ń bẹ̀, wọ́n máa ba nǹkan jẹ́ ni. Àfọwọ́ wa sọ yìí pé ní ọdún kan, wọ́n ní ìyá kan ta oúnjẹ. Ìyá tó ń ta oúnjẹ yìí, tó bá ti dé láàárọ̀ báyìí, tó bá ti dáná oúnjẹ tán, kó tiẹ̀ tó dé ní wèrè kan ó máa ń mú àdá wá, yóò ti jókòó síwájú ṣọ́ọ̀bù ìyá náà. Tó bá jókòó síwájú ṣọ́ọ̀bù ìyá yìí, tí ìyá yìí bá ti ń dáná oúnjẹ tán báyìí, yóò kàn lọ bá ìyá yẹn ni pé, "Fún mi lóúnjẹ, fún mi lóúnjẹ." Ìyá yóò wá bu oúnjẹ, yóò bu ráìsì, yóò bu gbogbo ẹ̀ fún, yóò gbé fún wèrè á jẹ́ àlọ́. Ó wá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ láì mọye gbà. Ó máa ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. Ó ti di lásìmù pé wèrè yìí máa wá ni, ó máa wá gba oúnjẹ ńbẹ̀. Náà àǹkọ̀rí ìbìn láìpẹ́, àwọn yẹn bá pè ya yẹn pé akílódé tí ẹ lọ ń follow lẹ́gọ́fà, ẹ lọ ń follow lẹ́gọ́fà, wèrè máa wá bíbá wọn máa halẹ̀ mọ́ yín lójoojúmọ́ pé ẹ fáwọn lóúnjẹ, ẹ fáwọn ní kílẹ̀, ẹ fún lóúnjẹ. Oúnjẹ kílẹ̀ ń fún lójoojúmọ́? Torí kíni? Ẹ má fún lóúnjẹ mọ́, tó bá ti dé, ẹ yọ gítí ní kẹ́lẹ́ dànù. Wọ́n máa fún màmá yìí ní advice. Màmá yìí wá wò pé the best of the best ni pé advice tó ń fún yìí, kó náà practicalize ẹ̀, kó ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Advice tí wọ́n fún ìyá yìí, nígbà tó di ọjọ́ tí wọ́n tí ìyá ìfẹ́ tó fẹ́ lo advice tí wọ́n fún, wèrè bá dé, ó ti jókòó, ìyá ti dáná oúnjẹ tán, ó ti ṣe gbogbo ẹ̀ tán. Wèrè bá ní, "Ó yẹ fún mi lóúnjẹ o." Ìyá ìbá ní, "Oúnjẹ kí ni? Ṣé torí ẹ mo fi wá sílé ayé ni? Torí ẹ mo fi ń dáná oúnjẹ ni? Kí ni problem ẹ? O ṣe máa ní kí n máa fún ẹ lóúnjẹ? O ṣe máa ní kí ní kan mi fún ẹ lóúnjẹ o?" Wèrè bá ní, "Máa bẹ́ yín lórí o."
Màmá ìbá ní olè ṣe nǹkan kan. Àwọn èèyàn dẹ̀ pọ̀, àwọn tí wọ́n ń sọ fún màmá yìí pé kó má fún lóúnjẹ mọ́, wọ́n jókòó síbẹ̀. Màmá kí fún jàre, ó máa lọ, ó sì má dáadáa ní. Bí wèrè yìí ó ti yọ àdá yìí, ẹ̀kan náà tó yọ àdá yẹn báyìí, ó fi àdá yẹn ó fi la orí màmá yẹn ni. Lórí màmá bá là, lẹ́jẹ̀ bá yọ. Gbogbo àwọn tó ń pariwo pé kó má gbà, kó má ṣe nǹkan kan, oníkálukú wọn bá ya, wọn bá sá lọ. Allahu akbar. Ẹ ṣé wọn àfa mi Sheikh Umaru Asad. Wọ́n ní wèrè yìí, àfa wa Jamiu àmì Ọlọ́run ni wọ́n sọ̀rọ̀ náà. Wọ́n ní wèrè yìí bá ya dànù, wèrè lọ́n tiẹ̀. Ìyá tán ní kó má fún yàn lóúnjẹ mọ́, ó ní wọ́n ti bẹ́ orí ẹ̀ kalẹ̀ yìí ni wọ́n ti láti méjì. Gbogbo àwọn tó ń fún láti báyìí pé mọ́ gbọ́, mọ́ gbà, mọ́ ṣe, at the end of the day gbogbo wọn náà lọ ní wọn ní wọn rí kankan ṣe bí ìyá ṣe bọ́ sálì kìyàmọ́ ni. Ìmáàmù Tọ́lá, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, èmi kàn máa fún ìmáàmù ládvice ni pé gbogbo àwọn tí wọ́n ń kọ comment yìí, comment irọ́ ni o. Bí wọ́n ti máa tìyàn nìyẹn o. Wọ́n ti ti àwọn èèyàn kan síwájú o. Wọ́n máa ń ti èèyàn gan ni o. Wọ́n ti ti àwọn èèyàn kan síwájú tán ti kó bá wọn. Tó bá wu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó yẹ pé àwọn èèyàn ti tì wọ́n, tí wọ́n sún wọn mọ́ etí bèbè ẹ̀wọ̀n báyìí, tó padà ń di pé ó yá, lọ́mọ ṣe apology, lọ́mọ ṣe kinní kan, lọ́mọ ṣe nǹkan kan. Nígbà tó bá jẹ́ pé ẹni tó bá fẹ́ lọ sẹ́wọ̀n, tó bá ti rí pé òun nìkan ni wọ́n mú lọ, gbogbo àwọn tí wọ́n ń pariwo àwà lẹ́yìn ẹ̀ àṣẹ kinní kan, wọ́n ṣe ń pariwo yẹn, wọ́n ní kankan, wọ́n ní kankan tí wọ́n fẹ́ ṣe. Kódà ẹlòmíì ò ní débẹ̀, ẹlòmíì ò ní àǹfààní kankan tó fẹ́ ṣe. Tí mọ̀mù yìí bí wọ́n ṣe ń fa lọ yìí, táwọn ẹbí ń pariwo pé àwọn ò fẹ́, gbogbo jẹ́mọ̀ ń fẹ́, ń sọ pé àwọn ò fẹ́. Ẹnìkan tiẹ̀ tún lọ ṣe fídíò kan jáde, kódà ẹlòmíì tún jáde, ó tún bẹ̀rẹ̀ pé kí ni ṣùrùtù ìmáàmà ẹ, ṣó yẹ kí wọ́n sọ pé wọ́n fẹ́ yọ ni? Ṣó yẹ kí wọ́n sọ pé kán mú kó ń bẹ̀ ni? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ pé ṣùrùtù ìmáàmù ànábì, kódà ká má ka àwọn nǹkan kan kalẹ̀, tó bá jẹ́ pé kún ìmáàmù lásán ni wọ́n fẹ́ lò, ń jà lúkà, ìyẹn nìkan ti tó. Tó bá jẹ́ pé kún ìmáàmù ń jà lúkà kún ìmáàmù, tó bá jẹ́ pé ìyẹn nìkan ni wọ́n fẹ́ lò, yàtọ̀ sí pàǹsọ pé al-bulugh, al-akil àti gbogbo àwọn ṣùrùtù ìmáàmù tí wọ́n máa ń kà kalẹ̀ yẹn, tó bá jẹ́ pé káyé sọ pé lágbájá la fẹ́ lódìdí ìlú, kí wọ́n nominate pé ó yẹ wá dárúkọ gbẹ̀yìn tẹ́ fẹ́, ẹ dárúkọ gbẹ̀yìn tẹ́ fẹ́, ta ló rò ṣé mọ́mù ò ní fìdí rẹmi pẹ̀lú gbogbo wàhálà báyìí tí ń ṣẹlẹ̀ yìí? So kí máàmù kọ́kọ́, gbogbo ẹni tí ó bá pèrè ní alùsùnà wal jamaa abẹ tí ó mọ̀ sọ pé ẹnìkan ṣẹbọ, ó lè ní ó fẹ́ jẹ ìmáàmù ìlú. Tó bá ti jẹ́ pé lẹ́fù pé ó fẹ́ gbé ìdáhàwò alùsùnà wal jamaa, kò sí nílẹ̀ Yorùbá, ìkò tíbi tó kò sílùú kan, dárúkọ ìlú náà, kò sí ìlú kan tó bá ti jẹ́ pé nítorí kọ́ńdà nítorí wọ́n fẹ́ máa fi ṣayé rẹ̀ ni pé ẹ ana alùsùnà wal jamaa ló fẹ́ máa fi ṣe ìgbésí ayé rẹ̀. Kò sí ìlú kan táyé ti lè fi ọ́ jẹ ìmáàmù. Ìmáàmù ìlú ni o. Ó lè lọ kọ́ mọ́sálásí títí ẹ kó máa ṣe. Kì í ṣe pé ọ̀rọ̀ pé kínní gbogbo ẹnu mọ́ fi sọ, kò sí ẹnìkan tí wọ́n lè astaghfirullah láti kí n má sọ pé kò sẹ́nìkan, torí pé a fẹ́ dájú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa ń sọ pé majority carry vote ìsàkọ́mọ̀ bíi ìbáraẹni sàkọ̀tọ̀ and backing. Tá a bá ń sọ pé a kó àwọn alùsùnà wal jamaa àkàlẹ̀, tá a bá kó wọn tí wọ́n gbogbo wọn bá dé 100, àwọn tẹ́ẹ̀rì nínú wọn tí wọ́n ní muamala ẹ̀kọ́, báwo náà ṣe báyàn ṣe, báwo náà wọ́n ṣe ń sọ̀rọ̀, báwo lèèyàn ṣe lè sọ pé ọ̀nà tá a fi lè ní muamala pẹ̀lú yàn àti lẹ́sìn láwùjọ lélẹ́yìí, wọn gbọ́dọ̀ ju márùn lọ nínú 100 wọn. Wọn mọ̀ ọ̀rọ̀ sọ, wọn ní àpọ́nlé èèyàn. Mo ti sọ lẹ́nu ara mi báyìí rí tí mo sọ pé á ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, ó ní òfò gbéraga. Èmi àtẹnìkan la jọ ń sọ̀rọ̀. Tí ẹ bá ń wo fídíò ìmáàmù, ẹ mọ̀ yìí pé èmi kàn máa wò pé wẹ́ Ọlọ́run lè gun ẹlòmíì ní kó jẹ́ pé ẹni tó yẹ pé yóò ní fàṣọ àyè pé bó ṣe ń sọ̀rọ̀ ní but ìmáàmù ní òfò gbéraga, kò sí nǹkan kan tó ń fa o. Àwọn tí wọ́n ń sọ máa jó lọ máa ṣe kíní ni o. Gbogbo tí wọ́n ń ṣe pátápátá ní ètò ní gbogbo nǹkan tí ìmáàmù bá sọ̀rọ̀ báyìí, lẹ́yìn fídíò kan tí mo wò nígbà tí wọ́n ń interview ìmáàmù, mo wo fídíò yẹn bí aláàárọ̀ ni mo wò ó, ìyẹn ni mo rí pé ìmáàmù ti sọ̀rọ̀ tí ó jẹ́ pé mo wò pé mo wá wò pé ṣé ìmáàmù mọ irú ọ̀rọ̀ báyìí sọ tẹ́lẹ̀? Ṣé pé ìmáàmù yìí lè sọ irú ọ̀rọ̀ yìí? Ìmáàmù lè sọ̀rọ̀ báyìí, ìmáàmù ó lè gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, kéèyàn gbé ọ̀rọ̀ kalẹ̀ bí ìmáàmù ṣe sọ̀rọ̀. Ṣé ìmáàmù lè lo irú àwọn kẹ́límọ̀ yìí? Ìmáàmù lè sọ báyìí? Tó bá jẹ́ pé bí ìmáàmù ṣe ń sọ̀rọ̀ yìí láti ilẹ̀ lélẹ́yìí, tí ìmáàmù rọra ń sọ gently, tí ń ṣe pé ọ̀rọ̀ pé ṣùbẹ́ṣùbẹ́ kéèyàn máa ya máa ṣe máa jára nǹkan ọmọlúwàbí lórí mímbàr, tí àwọn èèyàn kan bá ń ṣe nǹkan kankan tí wọ́n bá ń bá ìmáàmù ní problem, Tó bá jẹ́ pé ìmáàmù kì í ṣe pé nítorí pé ó jẹ́ nìkan tó yẹ pé ó le bẹ́ẹ̀ ni, àwọn èèyàn gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti sọ pé àkílẹ̀ tó fẹ́ kó ṣe gbogbo ọjọ́ bẹ́ẹ̀ ṣe ń bú, bẹ́ẹ̀ ṣe ń tì í, ẹni pé kó sọ̀rọ̀. Ṣùgbọ́n àánú Ọlọ́run àtòrí Ọlọ́run, nínú àwọn ọ̀nà tí màmú lè gbà, ọ̀nà kan ṣoṣo tí màmú lè gbà ni pé kí màmú calm down pátápátá. Kí màmú tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí pé á lọ bẹ̀yàn ni, àmọ́ ọ̀rọ̀ yìí pé agídí. Ẹ tún wo èyí kan nínú àwọn lọ́ọ̀yà àbí kí náà ń pè é tó tún sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wo etí lọ́ọ̀yà yẹn ń sọ. Ṣé àwọn tí wọ́n fẹ́ dúró ti ọmọnìyàn nìyẹn tí yẹn ń sọ pé tó bá jẹ́ pé wáyé tí wọ́n tí mọ̀mù jẹ́ káwọn sú àwọn rọ́bìtọ̀, wáyé tí mọ̀mù jẹ́ kí àwọn gbé gbogbo àwọn rọ́bìtọ̀? Ẹ dákun tó lọ Ọlọ́run, irú àwọn èèyàn wo leléyìí? Níbo náà ti wá? Sáwọn eléyìí díẹ̀ ń wò yí pé àwọn fẹ́ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí wọ́n fẹ́ bẹ̀sìn jẹ́ ni? I don't really understand. Mi mọ ibi tí a báyé dé nísìn lórí wípé asáfẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwa náà ń exist. Gbogbo ohun téèyàn wá ń ṣe, gbogbo ohun táyé ń ṣe, ẹ wá yí lábàdì, ẹ̀yìn lábàdì. Gbogbo bí tí gbogbo ohun tí bá ti ń jẹ́ ìran tí ẹni tí bá ti ń pera rẹ̀ ní alùsùnà wal jamaa bá ti dé láyé, wọ́n máa ba gbogbo ọ̀rọ̀ náà jẹ́ ni. Wàláyà al-Qur'an al-azim, tí mo sì ní àwọn evidence rẹpẹtẹ, kò síbì kan tí wọ́n wọ̀. Èèyàn máa kéwú, kéèyàn máa torí pé èèyàn kéwú, kéèyàn máa da gbogbo nǹkan rú ni. Ẹ tí eléyìí tí mo ń sọ yìí nísìnyí, ẹ wo àfa Akóredé Yunus Ìdáyà tó wà nílà bẹ́ẹ̀, ẹ wo àfa náà, bọ́lá ṣe kí àfa náà tó tọ́lọ́ ń ṣàánú àfa náà, tí àfa náà ní àwọn béèyàn ṣe lè gbé ọ̀rọ̀ kalẹ̀ nínú ayé, tí èèyàn ní táfa náà ní fasọ́ àti gbogbo nǹkan tó pé lára àfa náà. Àmọ́ kí ló wà lára àfa náà? Wallahi al-Qur'ani al-azim, àfa náà tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ wò pé kí ló dé, ẹni tó fẹ́ correct ọmọ ènìyàn bí ẹgbẹ́ rẹ̀ tó ti kọ́kọ́ fi condemnation, tó kọ́kọ́ fi ba gbogbo nǹkan jẹ́. Wọn ní presentation ọ̀rọ̀ láwùjọ pé báwo la ṣe lè sọ̀rọ̀ láwùjọ tí àwọn èèyàn fi lè tẹ́wọ́ gbà á, kò sí. Gbogbo ń tọ́ kò tiẹ̀ wá yé mi mọ́ bí tí wọ́n ti rí àṣà kéèyàn kàn bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ síyàn láwọn àgbàlagbà. Ìkan náà tí mo pàdé lẹ́nu bóyá láàárọ̀ mo pàdé ẹ̀ lórí TikTok, ó ní gbogbo ohun tí wọ́n ń pè láwọn ní tasọ́wọ́ fún yẹn, olórí burúkú ni wọ́n. Ah, ẹ̀ ṣe àdà kẹ́lìmà, ẹ̀ ṣe àdà, kírú ọ̀rọ̀ wo nìyẹn? Gbogbo àwọn bàbá tí wọ́n lọ sí rọ́bìtọ̀ yìí, tẹ́ ẹ bá wo àwọn ọmọ tí wọ́n ń comment lọ́ndà gbogbo kinní yẹn, tí ẹ bá wò wọ́n pátápátá, ní tí wọ́n kọ́kọ́ sọ ni pé ṣé lóòótọ́ jálàbí. Ẹlòmíì tẹ̀ sọ pé problem tí ó fa wàhálà ìmáàmù ni pé nítorí pé ìmáàmù sọ pé wọn òun ò ní gbà wọ́n láyè kan máa ṣe jálàbí mọ́ lódìdí ìlú kan. Ṣé ìmáàmù ni ó wàá condemn àwọn tó ń ṣe jálàbí? Tí ìmáàmù bá ṣe wá sí títí ẹ̀, ṣé àwọn kíní kan wà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í understand? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ jálàbí ṣe eradicate ní ojú ọ̀nà àfáà yìí àti lójú ọ̀nà mùsùlùmí yìí tá a wà yìí, lójú ọ̀nà Islam tá a wà yìí ni àwọn èèyàn ti eradicate ẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ẹni tó mọ ọ̀nà tó gbà gòkè, tó sì mọ bí ìlú wa ṣe rí, tó mọ̀ yìí pé ìlú tá a wà yìí, ìlú táwọn èèyàn ti ń kó báyàn ni, kò wá ní yóò wá gbọ́rọ̀ tẹ́yìn ń sọ, ẹ̀yin ló máa wá lísìn sí. Ẹ mọ̀ mọ̀ wọ́n túmọ̀ ẹ kọ́mọ́ jó. Mo ti ẹ̀ pàdé, kódà mo pàdé àfáà kan tó ń sọ pé kẹ́nìkan sọ pé òun fẹ́ ṣàdúrà fẹ́nìkan, pé kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo oríṣiríṣi nǹkan wọ́n kàn déédéé pẹ̀lú gbogbo àwọn àrọ́wù tó ṣe pé ó dàbí pé bí àwọn àrọ́wù kúfùrù òní wọ́n gbédé. Ṣé Kùránì tọ́lọ́run sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad, Kùránì yìí ló kàn sọ̀kalẹ̀ pé kákan máa kà lásán náà ni? Gbogbo nǹkan tó wà nínú ilé ayé yìí ló lójú kejì. Kò sí nǹkan tó ń bẹ nínú ilé ayé tọ́lọ́run ọba àríkẹ́ ọlá tí ò fi ànádá ojú míì tí ò fi sí, kò sí. Bí Kùránì ṣe rí yẹn tá ń kà á tó ń jọ́rọ̀ ẹ̀sìn pé a fi máa sọ̀rọ̀ ayé wa, a fi máa sọ̀rọ̀ ẹ̀sìn wa, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba àríkọ́lá fún àwọn èèyàn kan ní mímọ̀ rẹ̀ tó ṣe pé wọ́n lò ó láti fi tún ayé ọmọnìyàn ṣe. Má jẹ́ ń dìrẹ́ kúrò lójú ọ̀nà tí mo wà. So gbogbo àwọn tí wọ́n jẹ́ alùsùnà yìí, kí mọ́mú gbìyànjú láti ṣọ́ra. Ẹ tí mọ́mú bá mọ̀ pé òun fẹ́ ṣe alùsùnà wal jamaa, kí mọ́mú lọ dá kókò lórí mọ́mbàrí gbogbo odidi Ògbómọ̀ṣọ́, kó lọ ṣe kí ni o, kó lọ dá mọ́ṣáláṣí títí ẹ̀ kalẹ̀, kó mọ wá follow ọ̀rọ̀ pé à ń ṣe alùsùnà wal jamaa. Nítorí lè ṣẹlẹ̀ nìyẹn o. Àmọ́ tí mọ́mú bá ṣe bẹ́ẹ̀, tí mọ́mú sì ń follow àwọn tí wọ́n ń jẹ́ alùsùnà àti gbogbo tí wọ́n ń ṣe, ṣé lóòótọ́ jálàbí, ṣé lóòótọ́ kíní kan, wọ́n fẹ́ gbowó ni, ó fẹ́ fún wọn lówó ni, ó fẹ́ ṣe kíní kan, kí mọ́mú padà sílé. Irú ọmọ Yorùbá tí ń sọ kinní kan, tí ń ṣe fídíò yẹn, tó ń sọ̀rọ̀ pé kinní kan òun lọ Ògbómọ̀ṣọ́, òun tí kò ń bẹ̀ láago 8 àárọ̀, òun ṣe kinní kan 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 yẹn, gbogbo ohun tó ń sọ yẹn, wàláhì Al-Qur'ani làásìm, ó kàn wọ́n kàn ń taná sí ni o, wọ́n ń dáná ran ìmáàmù ní tì ní gbogbo ohun tó ní kálukú wọn ń sọ yẹn, because àwọn tí wọ́n ń bá ìmáàmù fa wàhálà, àwọn aráàlú yẹn, bí àáfàá ṣe pọ̀ ń bẹ̀ tó, àti àwọn èèyàn, èmi ò tí ì rí àáfàá bíi mẹ́rin márùn tó máa jáde tó máa sọ wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí báyìí ló ti rí. Àfàwọn aláìmọ̀ kan, àwọn ọmọ tí wọ́n ṣe ń stop wọn, àwọn ọmọ tó yẹ pé wọ́n ti yá brain wọn lò, tí wọ́n ń ṣe àáfàá, tí wọ́n dá kan mọ̀, àwọn ni wọ́n ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. So ó dáa fọ́mọnìyàn láti jẹ́ pé kóró làákàyè rẹ̀ gbogbo ibi tí ó bá gbọ́rọ̀ rẹ̀ sí. Ó dáa fọ́mọnìyàn, ọjọ́ sì wà o, òòrùn tó wà lókè yìí ó sì tó aṣọ gbẹ o, kó tó di pásìkò ó lọ, tó fi jẹ́ pé tó máa lọ sọ wípé kí mọ́mú lọ jókòó. Ẹ dákun torí Ọlọ́run, tí wọ́n bá fi lè ṣèdájọ́ àtẹ tó ń sọ wípé ẹ kóòtù ní kinní kan ní gbogbo kinní náà là ń gbọ́ náà ń gbà tí ṣe pórí èèyàn dàrú. Ṣé bí à ń rí, ṣé bí gbogbo wa náà là ń rí gbogbo ohun tó ń lọ. Kódà àwọn kan tó ń sọ wípé kí wọ́n pe bàbá wa Wàsíù Yorùbá, Ọlọ́run kó bá lọ́rẹ̀ mi, bàbá wa náà ní ìlú Ìwó. Bàbá náà sọ wípé ẹ tó máa fẹ́ ṣe irú ìdájọ́ báyìí, ó yẹ kí wọ́n lè pe àwọn àfa kọ̀ọ̀kan tí wọ́n irú ìdájọ́ báyìí. Kì í ṣe irú eléyìí ni wọ́n máa ń pe àwọn èèyàn sí, kì í ṣe irú eléyìí ni wọ́n máa ń pe èèyàn sí, because ẹni tí ò bá sí nínú àwọn tí wọ́n ń ṣe ètò tẹ́lẹ̀, wọn ò ní ránṣẹ́ pé kì í ṣe báyẹn náà ṣe máa ń pè èèyàn sí nǹkan. Tó wáyé pé àwọn alùsùn náà bá fẹ́ fún bàbá yẹn lésì ní ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ sọ, ọ̀tọ̀ ni wọ́n ti mọ bá bàbá yẹn sọ. Ṣùgbọ́n àgbàlagbà ni wọ́n, àwọn ò lè fún wọn ní èsì ọ̀rọ̀ anyhow, àwọn ò dẹ̀ lè bá wọn sọ̀rọ̀ anyhow, torí àgbàlagbà ni wọ́n ti bí wa lọ́mọ. Àmọ́ dèdè táwọn náà ń sọ yẹn, dèdè tí máa da ọ̀rọ̀ rú ni ipe ẹ̀ tí àwọn lọ́bìtọ̀ bá fẹ́ tó máa fẹ́ ṣètò máa fẹ́ lọ́bìtọ̀ tá à ń sọ iṣẹ́ mọ́ iye àwọn àìmọ̀ tó wà mẹ́ kan tó yan àwọn bọ́dì tí wọ́n rọra yàn yẹn, àwọn tó rọra yàn yẹn tí wọ́n rọra pè wọ́n yẹn pé ó yá, ẹ lọ ṣe nǹkan báyìí o. Kì í ṣe gbogbo àyè àìmọ̀ ló lọ, wọ́n yàn àwọn kan ní nítorí eléyìí tó ṣẹlẹ̀ yìí tí bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà ó le jù báyìí lọ́ngbà tó bẹ̀rẹ̀. Ọlọ́run padà yanjú ẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni. So abẹ Ọlọ́run ọba àlekè ọlá kó bá wa rọ ẹ̀mí ìmáàmù, kẹ́mi ìmáàmù wálẹ̀, kí ìmáàmù tí ìmáàmù bá cool down, kí ìmáàmù bá ka gbogbo àwọn àdìsí tó ka gbogbo alukurahani, fàbímà rahmatin minallahi linta lahum, lọ́lọ́run ọba àlekè ọlá sọ fún anabi wa Muhammad, law kunta fazzan galizal qalbi lanfaddu min hawlik. Ẹ tẹ bá lẹ̀ lọ wo gbogbo àwọn kinní yìí, gbogbo àyà alukurahani yìí, kò sí nǹkan kan tó bí ojú ogun Uhud. Nígbà tí àwọn anabi wa Muhammad sallá tí wọ́n lọ ju ogun, tánàbí sọ fún wọn pé ibi báyìí ni ẹ dúró sí, báyìí ni ẹ ṣe ṣe nǹkan báyìí ni ẹ ṣe, tí gbogbo wọn tí wọ́n torí àwọn nǹkan ọrọ̀ tí wọ́n rí tí wọ́n lọ gbẹ́sẹ̀ kún bí tánàbí ni kí wọ́n gbẹ́sẹ̀ sí, tó fi di pé wọ́n fi pa gbogbo àwọn sàhábà tó pọ̀ gán. Ìbànújẹ́ yẹn bá anabi wa Muhammad débi pé anabi fẹ́ bínú. Àmọ́ látara yìí pé Ọlọ́run ti kó anabi mọ́ ṣe, àánú Ọlọ́run ti wà lára ànábì. Tí ìmáàmù bá lọ rò pé torí pé gbogbo wọn bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn tán ṣe kíní kan yẹn, ìmáàmù náà fẹ́ máa response padà, máa fún wọn lésì padà, máa bá wọn jà padà, wàláhì Al-Kùránì làásìbí yóò bàjẹ́ tí wọ́n ní ìmáàmù ò ní níyì kankan. Gbogbo fídíò téèyàn bá rí kọ́lé yẹn máa discuss lé lórí, gbogbo èèyàn kọ́lé yẹn máa bá jà. Gbogbo ẹni tó bá sọ pé gbogbo tó ń bá mọ̀ ló ń fẹ́ sọ, yóò sọ tí ò yẹ kó sọ. Anutiku zainun wasukutu salama faiza natokta fala takun miktaran, la takun miktaran. Tọ́mẹ̀dé nítòótọ́ kéèyàn mọ̀rọ̀ sọ, kéèyàn bold. Ọlọ́run bùn ìmáàmù, Ọlọ́run bùn ìmáàmù, Ọlọ́run ṣàánú ìmáàmù pẹ̀lú ẹ̀. Àmọ́ la takun miktaran, ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Mo wo fídíò kan ní bí bẹ̀rẹ̀ ọdún yìí ni àbí láàrin ọdún yìí ni tí màmú ti ń sọ̀rọ̀ kan pé ẹ wo orú ètò jòkó yìí láwùjọ, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, dàdálì ẹ̀ làzánì mi ni, apẹ̀rún mi ni, mo sì mọ̀ pé lára àwọn ọ̀tá mi náà ló wà, ẹ̀yìn mi ni ó sì ti kírun tó bá fẹ́ ṣe mí láburú. Àá ẹ ṣe àárà kàdá. Irú ọ̀rọ̀ báyẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Dàdánì ni ó sì tún fẹ́ràn ó dó lẹ́yìn ẹ̀. Ṣé ọ̀rọ̀ tí mọ̀mú wa sọ yẹn ni ó wà sọ wípé kẹ́ni yẹn mọ̀ wá ṣe nǹkan kan, àbí yóò sọ yóò change mind ẹni yẹn? Gbogbo ẹni téèyàn bá fẹ́ bá ṣe, èèyàn máa ń wà kó yẹ pé kéèyàn ní ẹ̀mí kí ẹ̀ káyé kí èèyàn fi ìwà rẹ̀ kéèyàn fi convince èèyàn ni. Ànábì lè bínú sí gbogbo àwọn sọ̀hábà yẹn náà níjọ́ yẹn bí wọ́n wáyé tí mo sọ bí kẹ́ ẹ má ṣe báyìí, tẹ́ wá ṣe báyìí. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ọba àlékè ọlá ní kánàbí wa Muhammad ó rí i pé ìtọ́nà fẹ́ kó ṣẹlẹ̀ ni. Ànábì Al-Qur'an sọ wípé fabima rahmatin minallahi linta lahum law kunta fazzan ghalizal qalbi lanfaddu min hawlik. Tó bá lọ lé koko mọ́ wọn, tó bá lọ ranjú mọ́ wọn, tó bá lọ ń pariwo mọ́ wọn, bàbá tí wọ́n bá kú lẹ́yìn rẹ̀, tí gbogbo ẹbí ayélujára bá sọ pé rárá sẹ́ àwọn kọ̀ jálẹ̀ náà nípa àwọn ògbà àwọn òṣèkínní kan ní pẹ̀lú gbogbo àwọn sọ̀pọ́tì àwọn ìmáàmù nínú ìlú, tí wọ́n bá sì ní káwọn èèyàn wá dìbò nínú ìlú pé kí wọ́n wá dìbò pé ta náà fẹ́ dìbò fún ìmáàmù, a ní pé ẹni tá a mọ̀ yí pé mú gbó.
Àní pẹ́ńtà mọ̀ pórí ẹ̀ ò pé kókó á dìbò ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí o. Àní pa àwọn èèyàn tó ń pàdé àwọn èèyàn lójú ọ̀nà tán lọ́nà yẹn oníyàá o. Gbogbo táwọn, torí pé èmi ò tiẹ̀ mọ reason why tó fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń comment l'under comment yẹn, ṣe bẹ́ẹ̀ ń gbọ́ àwọn allegation tán fi ń kan ìmámù. Bó tiẹ̀ jẹ́ pé nǹkan sọ yìí náà, tó bá jẹ́ pé gbogbo ẹ̀ náà kọ́ lóòótọ́, á kọ́kọ́ wò wípé ókè, tíyẹn bá sọ̀rọ̀ 10, ṣé gbogbo nínú 10 yẹn àwa ní rí bóyá bíi méjì mẹ́ta tó máa jẹ́ òtítọ́ ńbẹ̀. Ààyè ò parẹ́ náà. So yóò da ọ̀nà kan ṣoṣo tèmi lè rí náà ni pé kí mọ̀mú padà sínú ẹbí wọn, kí wọ́n rí i pé àwọn ń lọ reconcile pẹ̀lú gbogbo àwọn ẹbí yẹn. Tó bá jẹ́ pọ̀rọ̀ yìí pé òṣùlùbù pé kéèyàn lo òṣùlùbù hakim ni pé ẹ speak wọn, ẹ ṣe stick talk wọn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jókòó, ẹ wò pé kí ni, báwo mo ṣe lè speak wọn, báwo mo ṣe lè irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí interview tí wọ́n ṣe fún yín láàárọ̀ yẹn, ẹ múrú ẹ̀wù yẹn, ẹ gbé wọ̀, ẹ gba àwọ̀ ọ̀gá, ẹ gbé wọ̀, kẹ lo irú àwọn òṣùlùbù yẹn, kẹ tún irú nǹkan báyẹn kẹ tún ṣe. Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé. So gbogbo ẹni tó kò téèyàn bá ti wà lórí ipò, pàápàá jùlọ ẹni tó bá ti jẹ́ ipò ẹ̀sìn ni, gbogbo èyí tẹ́ ń ṣe, tẹ́ ń bú ọba, tẹ́ ń bú kinní kan, tẹ́ ń ṣe gbogbo, kí àáfàá àti ẹni tó jẹ́ ordinary person kí wọ́n jà, àáfàá ló máa jẹ̀bi. Kò sí bó ṣe lè sọ pé onílàákà ètò tó bá ti bá ordinary person jà, àyẹ̀wò tó bá ṣe bẹ́yìn kéwú. Ọ̀rọ̀ yẹn ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyàwó àtọkọ ni. Tí àwọn àtọkọ bá jọ ní ìṣòro, ṣe bọ́kùnrin lẹ́yìn, kò sí irú gbogbo ohun tóbìnrin yẹn lè ṣe tí ìbá ti gbọ́ à ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ ṣìnà àbó ṣe kíní kan, ó bú ọkùnrin ní, ó ṣe kíní kan ní àti bọ́kùnrin ní ìlà ó yẹ kẹ́yìn lè apply làákàtà yẹ kẹ́ ti mọ̀ kóbìnrin ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àáfà àti gbogbo ẹni tá àáfà bá jọ ní problem láyé, bó ṣe máa ń rí nìyẹn. So eléyìí ní ibi tẹ́mi ó tó sí o lásìkò oorun iṣẹ́ ìtìtò, èmi fẹ́ lọ kírun. Ọlọ́run ó jẹ́ kí ìmáàmù, Ọlọ́run ó jẹ́ kí ìmáàmù lè gbọ́. Kò sì ní ìmáàmù, Ọlọ́run ní jẹ́ kí ìmáàmù rí ni rí pé bóyá eléyìí jẹ́ ìkú àbí ó jẹ́ kinní kan. So Ọlọ́run bá ṣàlékún mọ̀nà. Gbogbo àwọn tí wọ́n ń pe alùsùnà yẹn, mo tún sọ gbogbo ohun tí ń jẹ́ ìran tó bá ti ń ṣe ìdí àwò pé òun alùsùnà wal jamaa lòun, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ jẹ ìmáàmù, ẹ lè jẹ ìmáàmù nílùú ilẹ̀ Yorùbá. Ẹ lọ dá mọ́sálásí ti yín lẹ̀, ẹ sì lọ mú sétílé etí gbóná lẹ́ máa mú sí láwọn ibi tó yẹ pé inú oko, irú àwọn táwọn ṣé òjàpàtà tí wọ́n mú tiwọn náà sí yẹn. Ẹ rí i pé wọ́n yìí báyàn ṣe, gbogbo ẹbí wọn ni wọ́n kọ̀ kalẹ̀, gbogbo ara wọn ni wọ́n kọ̀ kalẹ̀. Gbogbo ohun tí wọ́n bá gbé wá, àwọn nìkan náà ni wọ́n máa dá sí, àbẹ́ni tó bá lálàáfíà díẹ̀ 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 nínú wọn. So ẹni tó bá sì mọ̀ pé òun fẹ́ lálàáfíà nínú wọn, àfi kó kó èèyàn mọ́ra, kó báyàn ṣe. Eléyìí ní pàtàkì. Ẹni tí ò bá ti lè báyàn ṣe, tí ò bá ti lè lò wípé òun fẹ́ fi làákàyà àtẹ̀kọ́ Islam bánàbí wa Muhammad sallallahu alaihi wasallam bánàbí ṣe báwọn èèyàn ṣe, kó má tanra rẹ̀ jẹ́ o. Gbogbo ohun tó bá wù tó bá dá kalẹ̀, òun nìkan ni ó máa dá sí fúnra rẹ̀, àtàwọn tí wọ́n bá jọ wọ́n, tí wọ́n jọ nígbéraga, tí wọ́n jọ ní àwọn òfò gbéraga, àwọn ni wọ́n jọ máa dá sí. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, ọba Allah, ọba aláàánú, kó jọ nínú ọlá rẹ̀, kó jọ nínú ògo rẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì ń dárúkọ pé àwọn bàbá wa ìmọ̀, àwọn bàbá wa the League of Alfas and Imams, wípé wọ́n ń ṣe, wọ́n ṣojú ṣáájú ni. Ọ̀rọ̀ tí ẹ bá ka comment àwọn èèyàn tí àwọn èèyàn ń sọ, èmi máa wò ni pé tó bá jẹ́ pé bàbá ẹ̀ náà ló wà nínú àwọn èèyàn tí wọ́n ní wọ́n gbé dìde pé kí wọ́n lọ sọ̀rọ̀ yẹn, kí ni nǹkan táwọn bàbá yẹn ti sọ? Bàbá Wakilul Muslimin, bàbá Ṣúgà, wọ́n ṣe fídíò kan. Fídíò yẹn, wọ́n sọ̀rọ̀ nípa pé àwọn rí, àwọn ní kí Ìmáàmù Tọ́lá lọ apology tí Ìmáàmù Tọ́lá ṣe, apology yẹn ò pé kì í ṣe apology rárá. Tí ẹ bá rí ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ lọ́ndà abẹ yẹn, ta'ala, àánú Ọlọ́run ó ṣèyàn, èyí ó sì máa wò pé kí ló táwọn èèyàn wá ṣe báyìí, kí ló táwọn èèyàn wá rí báyìí, ó ṣe wá le tó tó báyìí níbi pé kéèyàn sòtítọ́ ọ̀rọ̀. Ah, Ọlọ́run wa bẹ̀ ọ́ nínú ọlá rẹ, a bẹ̀ ọ́ nínú ògo rẹ, wọ́n fún wa láwọn ọmọ àdánwò. Ẹ̀sìn Islam lálá ń ṣe o. Gbogbo àwọn ọmọ tí wọ́n lọ ń gba, tí wọ́n lọ ń gbà tán ń pè ní súnà yìí, kò sí ẹ̀kọ́, kò sí àpọ́nlé, kò tiẹ̀ sí nǹkan kan tí yẹn lè sọ pé kíní yìí fi ah ṣé àwọn yẹlímọ̀ yìí yẹn, gbogbo orú àwọn kí wọ́n ti ń pe àwọn tó ń kóra wọn jọ yẹn, ṣé gbogbo orú àwọn yẹn lẹ́mọ̀ sọ pé àfáà ni wọ́n, lẹ́mọ̀ sọ pé wọ́n lẹ́kọ̀ọ́? Torí pé ẹnìkan sọ̀rọ̀ kan, ó wá fẹ́ tún ọ̀rọ̀ yẹn ṣe, àbírú èyí tó wà lábẹ́òkúta tí ń jẹ́ lẹ́gbàá, ṣé gbogbo orú àwọn yẹn lẹ́mọ̀ sọ pé àwọn yẹn, ṣé ìwà gan lásán gan ò lè kọ́ni fún àwọn láàfáà ká tó wá ní pé wọ́n kàn mọ kí wọ́n kàn lè katira? So ṣé Ànábì wa Muhammad sallallahu kó tó ní bọ́ọ̀lù ń gbé dìde, ṣé kéwú náà ní kókó kọ́ kà ni? Kì í ṣe wà ni.
Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, ọba aláàánú, Ọlọ́run kó má ṣàfẹ́sẹ̀ oníkàlùkù wa, ọlọ́run má ṣàfiwálé náà, kó jẹ́ àníwá ẹ̀sìn. Ìwà ẹ̀sìn gángan ni wá ó. Kò sí tọ́lọ́run fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run sọ fún pé ẹnu rẹ̀ dùn, Ọlọ́run sọ fún pé ó nígboyà, Ọlọ́run sọ fún pé ẹni tó ní kíní. Tọ́lọ́run fi ròyìn ẹni pé wa innaka la'ala khuluqin azim. So ìwọ ànábì ló wà lórí kíní o, ìwà dáadáa. Ẹ tí mo pàdé come across live, kí lórúkọ ọmọ tí ó wà nìbàdàn yìí, oníyàwó mẹ́ta, tẹ bá rí bí ó ṣe ń sọ̀rọ̀, tí àwọn bàbá yẹn bá ń wo fídíò àwọn yẹn gan, tí ìgbà tí pọ́nlọ́n bá ṣe wọ́n lẹ́tọ́ pé wọ́n fẹ́ dájọ́ déédéé, wọ́n lè mọ̀ọ́mọ̀ kan sọ pé lẹ́ẹ̀kan náà àwọn fẹ́ ṣe nǹkan báyìí, kan sì dájọ́ pé kán ní kán yọ ìmáàmù kúrò ńbẹ̀. Pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn pípò yìí ń sọ, nítorí pé jálàbí ni, nítorí pé wọ́n sọ fún wọn pé ká má ṣẹbọ mọ́ ni. Ẹ dákun tó lọ lọ́wọ́, odidi ìlú nínú àwọn ẹbí rẹ náà oní ká má ṣẹbọ mọ́ náà ni. Etí wọ́n ní òpònú ló máa rojọ́, ọ̀pọ̀ òpònú kọ́ ló máa gbọ́. Why don't you just assess ní táwọn èèyàn ń sọ kó tó di pé mọ̀ discuss lórí ẹ̀? So Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ti ìmáàmù pa. Bí wọ́n bá ṣe rí ìmáàmù ti pa, Ọlọ́run ní jẹ́ kí ìmáàmù náà tẹ́tí sí wọn. Àlùbáríkà Ọlọ́run jíṣẹ́ ńlá wa nípa Muhammad yóò bá sáré fún ìmọ̀nà fún ìmáàmù. Gbogbo àwọn ọmọ tí wọ́n ti yàyàkuyà yìí nítorí pé àwọn náà fẹ́ hàn sáyé, àwọn náà fẹ́ lórúkọ yìí, so pẹ̀lú pé wọ́n fẹ́ rówó, wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di nǹkan yìí, Ọlọ́run bá fi wọ́n mọ̀nà o. Yóò jẹ́ kẹ́sì Islam, yóò bá wa la ẹ̀sìn Islam lọ́wọ́ wọn, kò ní jẹ́ kí wọ́n bẹ̀sìn náà jẹ́. Wọ́n bá jẹ́ débi pé kò sí àáfàá kan tó fẹ́ níyì mọ́, kò sí àáfàá kan tó fẹ́ lápọ́nlé mọ́. Mo ti sọ fún wọn, gbogbo téèyàn bá ń ṣe láyé yóò padà ní pọ́blẹ́mù tó bá ti jẹ́ pápúrú ló ń ṣe. Ẹ wò nísìn, ẹ wò bírọ́dà yín tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ láyé, tó kọ́kọ́ gbé wá sáyé, òun náà ni brọ́dà Saheed Shittu. Òun ló ti ń ṣàpọ́lọ́jì káàkiri. Ọ̀nà bó ló fẹ́ gbé gbà, báwo ló ti fẹ́ ṣayé ẹ̀? Tó bá dìfẹ́ gbogbo everybody, tó bá gbogbo everybody lórúkọ jẹ́, tó ná gbogbo èèyàn, tó ní olórí burúkú ni wọ́n. Mo bá fídíò kan náà pàdé tí àwọn èèyàn ti lọ gbogbo bí káà tí ní brọ́dà Saheed Shittu yìí tó ti ń ṣe apology yìí. Wàláyé alukur'ani làzí, gbogbo apology tó ń ṣe pátápátá, bó ṣe ń ṣe apology tó ń darúkọ àwọn àfáàbọ̀ kan ni wọ́n ń gbé àwọn èpè ràgbàdù àti àwọn èébú tó bú wọn. Tó bá ti ṣó apology ẹ̀ báyìí, wọ́n á gbé èpè tó ṣe fún wọn tìlẹ́gbẹ̀ẹ́. Ó lé kò sọ́nà bí tó fẹ́ gbé gbà. Ó sì sọ fún ẹnìkan pé ayé rẹ̀ máa bàjẹ́, tí òun á rò pé wọ́n máa rọ́nà, ó máa rí mọ́jáwò kan, wà lọ́nà kan, wàá rí gbégbà, wàá yẹ̀yẹ́ nìkan, wàá rò pé Ọlọ́run ọba àlekíọ́lá à ẹnà rọ̀ bá kàlàbí mẹ́sọ̀t. Ọba àlekíọ́lá ti dúró dàwọn èèyàn níbì kan pé kó wọn lé n kò sí mọ́níjà, kò sọ́nà ibi tí wọ́n lè gbégbà. Ẹ dákun, torí ìjọba àsìkò òrun, Ọlọ́run kó wọlé ànábọ̀ Muhammad sallallahu alaihi wasallam, kó bá wa ṣàlékún oore àti ìfọ̀kànbalẹ̀ tó pọ̀ fún gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ alphas and imams tí wọ́n lọ ṣe ètò náà. Gbogbo àwọn tí wọ́n sì expect pé kán pa àwọn náà dá sí i. So ẹni tí ò bá sí nínú ìjọ kan pé pè síbi kan. So níjọ́ tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ dá sí fúnra yín, ẹ ti dìde lọ, ti kó àwọn èèyàn lọ bẹ̀. Ẹni tó bá mọ̀ pé wọ́n pè ń sí ipò kan nìyẹn. So mìíràn ó sì ní ìsìlámì lè má rí tẹ̀kúhù má la yà ní ní tí ò bá ti kàn wọ́n, kò kàn wọ́n náà ni. So ní tó sì nínú àwọn àdìsí mẹ́rin tó sì lálàáfíà jù ní mìíràn ó sì ní ìsìlámì lè má rí náà wà. Àwọn àdìsí kan àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà discuss lórí ẹ̀, pé gbogbo ẹni tí ó bá máa discuss lórí àwọn àdìsí yẹn o. So Ọlọ́run abẹ ọba àdékẹ́ọlá kó mọ́sà bá wa ṣàlékún ìmọ̀nà fún ìmọ̀, kó bá wa ṣàlékún oore fún.